Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Nísìnyí, Saudi ti ṣe òfin jáde fún gbogbo ọkọ̀ aeroplane tó jẹ́ ti airline Saudi wípé ẹnikẹ́ni tó bá ní visa Amẹ́ríkà àbí visa UK àbí Schengen visa tó ti lò ó, tó lọ, tó darí, tó ní lọ́wọ́, tó valid, tó bá ti dé ìdí ọkọ̀ ọbẹ̀ yìí pé òun fẹ́ wọnú Saudi, òun kan máa gbé bọ̀, kò ní di kó gba visa.
Allahu akbar. Ah ah.
Kò ní di kó gba visa. Tourist visa ni ó gbà. Tó bá ti dẹnu bodè, àwọn fún ní visa àìdá oṣù 3 àbóṣù 6 àbọ́dún kan.
Allahu akbar.
So ibikíbi nínú Saudi ló lè wọ̀.
Allahu akbar.
So èyí tí wọ́n fi ń wí pé tó bá fẹ́ wọ Mọ́kà, tó sọ pé láyé dòkóló ha gẹ́rù Muslim, kò sí yẹn mọ́ o. Buddhist pẹ̀lú aṣọ ẹ̀, ó lè wọnú Kaaba.
Subhanallah.
Àbí tourist ni, visa tourism ló wà lọ́wọ́ ẹ̀, kò síbi tí ó lè wọ̀. So obìnrin tó ṣírí lẹ̀ ará Amẹ́ríkà tó jẹ́ kiri, ó tó jẹ́ kèfèrí tí ò ní ẹ̀sìn, tí ò ní, ó lè wọnú haram. Ó ṣe tourist ni.
Allahu akbar.
Ó ṣe tourist ni, àbí tourist ṣáà ni, tourism ló ṣe ni. So ibikíbi ló lè wọ̀ ń bẹ̀. So ìwọ tó ń sọ pé fọ́tò ànábì kọ́ kìíní kan ká tiẹ̀ wí pé ókè fọ́tò orí eléyìí kọ́, èrè lànàbì ń wí. Ó dá súnà ló fẹ́ tẹ̀lé, súnà lẹ́ ń ṣe, ṣẹ̀ríà ní oníṣẹ̀ríà ní onírùngbọ̀n ní ṣòkòtò kò balẹ̀. Ní jídà nísìnyí, wọ́n ti gbé ère síbẹ̀ lọ́wọ́. Ère tó wà l'Amẹ́ríkà tí ó mú tọ́ṣì báyìí, tó ní kíní lórí bí ẹ̀gún báyìí, Liberty Statue, ó ti wà ní lórí Jídà, ó ti wà ní
La ilaha illallah. Muhammadu Rasulullah.
Ardul Haramain. Mi ìdílẹ̀ ẹ̀ẹ́dẹ́ kí tó bá ibi tí mo bá dé yìí, tẹwàá ní tẹwàá ló tó ẹ̀ ń bẹ̀rù wọn.
Hayyakum Allah. Wallahu ya'simuka minan nas.
Eléyìí tá à ń sọ, tó bá yá pé ìlú yìí, ìlú Ìsìláàmù ni, ardu sàlámù ni, Ìsìláàmù ló kó ló gbé dúró, Ìsìláàmù ló gbé gbogbo. Ẹni mi kì í ṣe mi fẹ́ máa ọ̀rọ̀ ọ̀tàn kan la wá sọ ń bí èyí tá à ń rán lọ́wọ́ yìí. Ṣé Ìlọrin, àwọn ìlú tí ò jù lọrin lọ, wọn àti wọn abẹni, ta ló gbórúkọ wọn?
Allahu akbar. Allahu akbar.
Ta ń gbórúkọ wọn? Iléeṣẹ́ Alimi la wà yìí. Ọ̀tọ̀ ni mi sọ pé ìlú ṣé Alimi mọ̀ mo tún wí o, mo ní iléeṣẹ́ Alimi la wà yìí. Gbogbo àwọn tó tẹ̀lé ṣé Alimi wá torí kí ni?
Ẹ̀sìn.
So ká máa wá sọ nǹkan tó jẹ́ sí káwọn kan máa wá àsìkò tọ́lọ́ ń bá léyìn, ó kú ní ó kú, kò sí kankan tí ó ṣẹlẹ̀.
Hayyakum Allah. Wallahu ya'simuka minan nas. Ẹ̀mí yóò gùn bàbá ẹ̀kọ́ wa. A rí i pẹ́.
Lórí òdodo, lórí Ìsìlámù, níbo ni gbogbo ẹ̀rọ tí wọ́n ṣe yánmọ̀yánmọ́? لمثل هذا يذوب القلب من كمد إن كان في القلب إسلام وإيمان.
لمثل هذا يذوب القلب من كمد إن كان في القلب إسلام وإيمان.
القلب إسلام وإيمان.
Ọkàn tí wọn náà máa yọ fún tó ń ṣẹlẹ̀.
Allahu Akbar.
Ẹgbẹ́ Ìsìláàmù, ìbànújẹ́ ó máa yọ, ó kún fún ìbànújẹ́ tó wáyá sí pé Ìsìláàmù bá wà lọ́kàn lóòótọ́, tó wáyá sí pé nǹkan tá à ń pè mọ́ra lóòótọ́ ni. Ìwọ tí wọ́n fi omi Ìsìláàmù bí, tí wọ́n fi owó Ìsìláàmù bí, tí wọ́n fi fẹ́ ìyá rẹ, tí wọ́n fi bí ẹ, tí wọ́n fi sọ ẹ́ súná, tí wọ́n fi ń ṣe kíní, tí Ìsìláàmù ọ̀hún ò wá jọ nǹkan kan lójú ẹ nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Ọjọ́ ní wọn bí àwọn sínú súnà.
Ẹ tó ní wà bí wọn sínú súnà ṣe àwọn ẹgbẹ́ kátàkátà ló ń wí, kò mọ̀ nǹkan tó ń wí ni.
Ọlọ́mọ náà ni bàbá òun àti yóò.
Èyí ò ní
Òpònú ni.
Wá níbo mo bá dé.
Wọ́n béèrè Liberty Statue sí Jídà.
Ẹ̀ngbà tí ọdún lọ́dọọdún làwọn kan máa jáde, wọ́n ní haram ni tó bá ti kí Kírísítẹ́nì kan happy Christmas, haram. Happy New Year, haram. Torí wípé New Year yẹn ẹ̀yìn òòṣà ni, January òòṣà ni, February òòṣà ni, ẹnìkan òun bá wọn ṣọdún òòṣà ni, man tashabbaha biqawmin fahuwa minhum. Àwa ni èwo lọ́dún Islam? Èwo ni kàlẹ́ndà Islam? Èwo lànẹ́bí gbé wá tọ́lọ́ ń dárúkọ fún wa wípé ìbẹ̀rẹ̀ ọdún yín rèé o, oṣù yín rèé o?
Hayyakumullah.
Àdíìsì wo ló sọ fún wa pé Muharram ni ìbẹ̀rẹ̀ ọdún wa? Muharram ni kàlẹ́ndà wa, ìjírá ìjìríyà lọ́dún láàmà fi ka kàlẹ́ndà. Sọ fún mi.
أدام الله حياتكم والله يعصمك من الناس.
Àní wọ́n bá ti sọdún, wọ́n bá ti di ní ìyá ni ẹ má bá wọn, ẹ má kí ẹ nìkan, wọ́n bá ti kí ẹ kẹ́kẹ́ nìkan, wọ́n mùsùlùmí lẹ́wọ́ wàhálà wa pọ̀. Ok, lọ́dún yìí wọ́n yí báńgà ní Sùdíà, happy new year, wọ́n wá yìí, wọ́n ṣe burújú ẹ̀yìn fad, àwọn àbúrájì mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yìí, wọ́n dẹ̀ kọ́ happy new year 2020.
2020.
2020 tí náà ní kọ́ báyìí, happy new year 2020.
Subhanallah.
Sọ fún mi, ya ala sunna wal kitab.
Àdìsí wo ló sọpọ́tì yín o?
Àdìsí wọn ló sọpọ́tì yìí tí wọ́n ṣe yẹn? Àbí wọn ò rí yẹn? Ríyáàdì ni wọ́n ti yìn, wọ́n yìn Jídà, wọ́n yìn Ríyáàdì, wọ́n kíra wọn happy new year. Ìwọ́n sì jókòó síbi òun kà fara ẹni tó bá sọ wípé happy new year.
Allahu akbar.
Àwa ni ókè odidi ọ̀rọ̀ kan tí wò bá mọ̀ tán, tó bá dẹ̀ mọ̀ takọ̀lídù Lárúbáwá bí wọ́n ti ń bọ̀ wá. Ìsìláàmù bá wọn nǹkan lọ́wọ́ wọn, èyí tó ṣe é fi ilẹ̀ fún wọn, ó fi ilẹ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ ló gbé wá. Ọ̀là ń bi wọ́n pé ẹ̀sọ́ aṣọ tí aṣọ ẹ̀sọ́ aṣọ Islam, ẹ̀sọ́ tẹ́lọ̀ tọ́lọ́run rán tẹ̀lá nẹ́bí pé
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá àwa bí èyí ò ní wọ́n ṣe àwa ni tó bá mọ bí takọ̀lídù ti rí ni wọ́n mọ̀ yí pé Lárúbá ní orúkọ tí wọ́n fi ka oṣù, wọ́n ní bí wọ́n ti ka ọjọ́, wọ́n ní bí wọ́n ti ka oṣù, wọ́n ní tẹ̀kùwìm, tẹ̀kùwìm al-Arab qabla al-Islam. Wọ́n sì ń ka òǹkà, wọ́n fi ń ka ọdún. Amúlìfíìlì wà ń bẹ̀ tí wọ́n kà, sátùmọ̀ arábí wà ń bẹ̀ tí wọ́n kà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Amúlìfíìlì ni wọ́n fi ka bíbí ànẹ́bì títí tá ànẹ́bì fi wọ Mẹ̀dínà tó fi kú, amúlìfíìlì ni wọ́n ń kà.
Sallallahu alayhi wa sallam.
Bàbá keje tó bí ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Òun ni Káàb
Pẹ̀lú
Bùnlò Iyì. Òun ló tún kàlẹ́ndà ṣe, ló gbé kúrò ní pé oṣù àkọ́kọ́ Mùtámẹ́rù, ẹ̀yìn Náírù, Náírù, Záírù, kìnnìkan, ló sọ di Muharram, Safar, Rabiul Awwal, Rabiul Sani, Jumada Lula, Jumada Sani, Rajab, Shaban, Ramadan, Zulqada, Zulhijja, Shawwal, Zulqada, Zulhijja. Ànábì kọ́ ló ń yóò wá, Ọlọ́run sì kọ́ lójú bàbá bàbá ní pẹ̀lú aṣùjà ìlí rẹ̀ tí Islam òyìnbé ló pe Muharram ní Muharram litahrimil kital fi.
Allahu Akbar.
Wasafar tasfiru diyar, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fi sọ ìṣẹ̀lẹ̀, wọ́n sì ṣe, wọ́n ṣe oṣù 4 lọ́dọ̀ wọn pé eléyìí láàrin ara wa, àní ṣègára, àní jà, àní para wa. Ọlọ́run náà ń gbà tí Alukurani ó sọ̀rọ̀, Alukurani jẹ́rìí pé òun náà gbà á bẹ́ẹ̀, fiha arba'atun hurum.
Arba'atun hurum.
Sáà Alukurani wa dárúkọ hurum yẹn, sárul hurum, kò dárúkọ ẹ̀. Ànábì sì ti kú, Sayyidina Umaru ló gbé amúlì hijiri kalẹ̀, ló gbé tẹ̀kúwímù tàríkùlì hijiri ló gbé kalẹ̀. Ìpè ó ṣe káà náà ṣe máa fi ká kẹ́kẹ́ ta kúrò ní amúlì fíìlì torí ìṣẹ̀lẹ̀ ńlá ní hijira náà. Sọ̀kó máa jẹ́ kìíní, tàwa sọ di pé òun ni ọdún kìíní kan. Ṣé Muharram lànẹ́bí ṣe ìjírá ni? Ṣé ní Muharram oṣù àkọ́kọ́ ló ṣe ìjírá? Ìgbẹ̀yìn Sáfàrù mẹ́rọ̀dúnlá wà ló ṣe ìjírá. Wọ́n sì dá padà wípé kí Sáfàrà bí Rọ̀bíùl Awwal wọ́n máa jẹ́ bẹ̀rẹ̀ ọdún.
Wọ́n dá padà kí sáfàrà bí Rabiul Awwal kó máa jẹ́ bẹ̀rẹ̀ ọdún.
Nípa bẹ́ẹ̀, bí àwa Mùsùlùmí ń ta kó bára wa nìyẹn. Ogun mi wá ń bọ̀ nísìn.
Ọlọ́run ṣàánú wa.
Èyí ta jàlábà láti di àìmọ̀ wọn ara àti bá kèfèrí ṣe.
Ọwọ́ ara wa fi
Ta lọ ní wàhálà pẹ̀lú kèfèrí. Fẹ́ sí pé Ọlọ́run ò tẹ́ alọ́run mọ́, Ọlọ́run ò lè dáàbò bò wá mọ́. Ìlú tí akálukú ń wá bò wá. Man dakhalaha kana aminan. Ọ̀hún wá wá bò lọ́sọ́dọ̀ ẹlòmíì. Àwa gbéra wa sí wọn lábẹ́, wọ́n wá ń kọ̀ntrólù àwa lámàá pé ó yá ẹ wá gbé má bá lu ìjà, ó yẹ wá bá àwọn ilé ìjà. Ọlọ́run kó là wá mẹ́rin.
Àmín.
Èyí tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, satakunu ila ma sha'a an takuna, thumma takuna khilafatan.
ثم تكون خلافة على منهاج النبوة.
Ó rọrùn kó já sí pàwọn ńlá wà ní Ìránù yìí ní ó wá di khilafata nẹ́bí sọ wípé yóò padà wá wá.
ثم سكت.
Lànà ìbá dákẹ́, thumma sakata, ó dórí èyí ó dákẹ́ ni, kò sọ kankan bí mọ́. Níbi tọ́rọ̀ sí ó súnmọ́ kó já sí pé gbógun kan bá ṣẹlẹ̀ pẹ̀lú tó lọ lọ́wọ́ pẹ̀lú Amẹ́ríkà àti Iran yìí. Ẹ máa ń pé wọ́n ní kó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Allahumma najjina ma'an najin.
Ọlọ́run lọ́wọ́ wọ́n sáré gbogbo àwọn tó là.
Wala tahlikna ma'al halikin.
Má pa wá rẹ́, má pa wá run, má fi wá sí àárín àwọn tó ń fẹ́ parun, Ọlọ́run.
Washghul adh-dhalimina bidh-dhalimin.
Ọlọ́run ò, gbogbo àwọn alábòsí, àwọn alábòsí ara wọn ni kò jẹ́ kí wọ́n jọ máa kojú ara wọn.
وأخرجنا من بينهم سالمين غانمين.
Ọlọ́run ò, wá kó àwọn yọ láàrin wọn, jẹ́ káwọ́ là jẹ́ alárùn sí i.
يا أرحم الراحمين.
Àfikẹ́ rẹ̀ bẹ̀ ọ́, ọba tó máa ní kẹjú owó kẹ́nikẹ́ni ayé lọ.
Bàbá wa Dáúdù.
Bàbá Dáúdù Agaka tuntun.
Ọlọ́run ó dúró tì í.
Ọlọ́run kọ́ bá dúró.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV